The Corps had withdrawn the licenses of some of private guards outfits due to viewers at home. It is against this backdrop that I have in the studio with me this morning the head of department of Private Guard Company in Nigeria Security and Civil Defense Corps, Osun State Command, in person of Deputy Commandant of Corps, Ishaq Ganiyu. You're welcome, sir. Like I earlier said, is the head of department of that particular unit. And this morning is here to enlighten my viewers at home on their activities. Sir, let's start with this. What is your department all about? We do hear private guards, we see those people in eateries, we see them in our children's schools, and rí wọn ní banks, wọ́n wọ uniform. So what is private guard department all about, sir?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. The private guard company that we call PGC is a privately owned security providers. So that is to say, as in your introduction, that they see them everywhere and they are not owned by federal government or state government or even local government. As the name implies, they are privately owned to provide security for the citizen and under the regulation of the government through the government agency, which is Nigeria Security and Civil Defense Corps. So, who has the only body that has the power to license them, to monitor them, to see to their day-to-day activities and ensure that they comply with the purpose at which they establish and they don't exceed the limit given to them. So that is the reason that you see them everywhere, and then you see that for all the security outfits in Nigeria, it is only the Nigeria Security and Civil Defense Corps that has that department for the private guard companies in Nigeria.
Wow. It's only Nigeria Security and Civil Defense Corps that has that mandate of training and Licensing.
Yes. Not only training, licensing. Because they have to have been given approval by the government, and that agent of government that will give them the approval is the Nigeria Security and Civil Defense Corps.
Thank you very much.
Corps.
All right, sir. Tá a bá ṣe ń sọ, ẹ jẹ́ ká máa sọ ní Yorùbá àti èdè òyìnbó fún àǹfààní àwọn èèyàn wa tí ó wà nílé. Wọ́n tó béèrè pé ta ni ẹni tó lè sọ pé òun ní iléeṣẹ́ private guard? Private guard jẹ́ tá a bá ní private, aládàáni. Ta ni, who can own a private guard company? Ta lẹni tó lè sọ pé, "Ah, èmi fẹ́ dá iléeṣẹ́ yìí sílẹ̀ o"? Ṣé anybody ṣáà ní màá kàn déédéé jíjọ́ kan, ah, èmi náà máa fẹ́ máa tipa, èmi náà fẹ́ máa ṣọ́ àwọn ọmọ iléèwé, mo fẹ́ máa lọ sí báǹkì o? Ta lẹni tó lè dá sílẹ̀?
Thank you. Ẹni tó lè dá iléeṣẹ́ tí a ń sọ sílẹ̀, private guard company, ó gbọ́dọ̀ jẹ́ alákọ̀ọ́kọ́ ní ẹ̀ tó jẹ́ dandan ọmọ bíbí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. So tó ní bá ti jẹ́ àjèjì tí kìí ṣe ọmọ Nàìjíríà, tó dẹ̀ jẹ́ pé gbogbo àwọn ohun tó yẹ kó ṣe, ó lágbára àti ṣe, ó lè dá iléeṣẹ́ private guard company sílẹ̀. Kò sí fún ẹni tí kì í bá ń ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Àjèjì.
Àjèjì. Ọmọ Nàìjíríà nìkan ló lè dá iléeṣẹ́ PGC.
Do we have any requirements for such?
Yes, they have requirements.
I want to come to your office now. I want to set up a private guard company. Do I need to bring anything?
Yes. There are many things that you have to bring, and it depends on the type that you want to belong to. That is, we have category A and we have category B. So if you want to establish, you visit us in our office. We put you through We give you the guidelines and the requirements.
All right, sir. I'd like to ask, how do you regulate the activities? You said it's only Nigeria Security and Civil Defense Corps that regulate the activities of this private guard. So how do you regulate the activities? Báwo lẹ ṣe, ọ̀nà wo lẹ ń gbé gbà láti jẹ́ kí wọ́n ṣe àwọn nǹkan tó tọ́?
Ọ̀nà tá à ń gbégbà, ibi tí a ti ṣe àbójútó at this regulation tó ti bẹ̀rẹ̀ náà ni pé kán kọ́kọ́ wà duly licensed, because tí wọ́n bá máa gba license yẹn, ó ní àwọn nǹkan kan tó jẹ́ pé a gbọ́dọ̀ rí, tó gbọ́dọ̀ wà nílẹ̀ kí gọ́ọ̀mẹ̀ntì tó approve license wọn. So lẹ́yìn yẹn, wọ́n bá ti wá ní ti condition yẹn pé nǹkan báyìí o, wọ́n ti ní o, then tí wọ́n bá gbogbo àwọn nǹkan yẹn, NSCDC, civil defence, a máa make sure pé a lọ síbẹ̀, a confirm àwọn kìíní yẹn. So àwa civil defence, gẹ́gẹ́ bí aṣojú ìjọba tí wọ́n gbéṣẹ́ yẹn lé lọ́wọ́, àwa kọ́ là ń bá wọn gba àwọn òṣìṣẹ́ wọn. Àwọn tí wọ́n ní iléeṣẹ́ yẹn tó dá sílẹ̀, àwọn ni wọ́n máa gba àwọn òṣìṣẹ́ tó fẹ́ kan ṣiṣẹ́ ń bẹ̀. So bọ̀ tí wàá ní pé tó bá ti gba àwọn òṣìṣẹ́ yẹn, a máa rí àwọn òṣìṣẹ́ yẹn, à á wo physical ability wọn, àwọn eléyìí wọ́n kójú òṣùwọ̀n, wọ́n lè ṣe iṣẹ́ báyìí. Then facilities, àwọn nǹkan àmúlò tó jẹ́ pé àwọn iléeṣẹ́ yẹn gbọ́dọ̀ ní táwọn òṣìṣẹ́ yẹn máa fi lè ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́ irú tí wọ́n sọ pé iṣẹ́ báyìí la fẹ́ máa ṣe o, gẹ́gẹ́ bí àwọn ìwé tí wọ́n ti fọ́ọ̀mù tí a ti fún wọn tán ti fill, àwọn tí wọ́n gbà yìí wọ́n lè ṣiṣẹ́ yẹn, so wọ́n lè carry out that this responsibility. Then kì í tó wọ́n ṣe yẹn nìkan, báwo ló ń tọ́jú àwọn òṣìṣẹ́ wọn sí? Torí ẹni tí ẹ gbà síṣẹ́ kó máa ṣọ́ nǹkan, ẹ gbọ́dọ̀ wà láti jẹ́ pé ẹ lè ṣètọ́jú wọn dáadáa, débi pé wọn ò ní ní reason láti jẹ́ pé wọ́n máa violate rule, so bíi pé wọ́n jí nǹkan àbí bákan, because to wear security uniform, ó ẹ̀kọ́ tí ẹ tẹ̀lé gbọ́dọ̀ ní, ó lágbára gan. So kì í ṣe ohun tí èèyàn kọ̀ọ̀kan lè dédé bọ́ sí. So àwọn ẹ̀kọ́ tó máa ní ìgan, àwa náà la tún civil defence ló tún wá lẹ́tọ̀ọ́ láti train wọn ìgbà òkè o, tó bá wà nídìí iṣẹ́ ààbò, báyìí lẹ ṣe máa ṣe o, báyìí lọ́n ṣe ń ṣe léyìí o, nǹkan kan báyìí tó jẹ́ pé from time to time la máa máa monitor wọn. Then again, àwọn tí wọ́n gbà wọ́n, gẹ́gẹ́ bí ẹ sọ, ẹyẹ ní three báńkì nǹkan kan, a tún ní bá a ṣe ń ṣàlámì wa pé ok, àwọn tí wọ́n bá yín ṣiṣẹ́ yìí, ṣé wọ́n ń ṣe bí ó ṣe yẹ? Kí lè rí sí? So then àwọn àjọ tó wá ń jẹ́ tí wọ́n ní iléeṣẹ́ yìí, tó jẹ́ pé tá à ń pè ní proprietor, tí wọ́n dá iléeṣẹ́ yìí sílẹ̀, lóòrèkóòrè la máa ń bá wọn ṣe ìpàdé. A dẹ̀ máa ń rí pé gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe ni wọ́n ṣe, ìfọwọ́sowọ́pọ̀ wà ní àárín wọn. Àwọn ọ̀nà báwọn yìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní àti mójútó wọn.
Ṣe ẹ wá sọ fún àwọn aráalé pé ká fọkàn balẹ̀ pé gbogbo àwọn tí ó ń ṣe iṣẹ́ private guard yìí pátápátá ló ní license, you don't have quacks among them?
Ibi tí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí o fi síwájú wípé security, iṣẹ́ ààbò, iṣẹ́ gbogbo wa ni, kò sẹ́ni tó lè dá ṣe. Ẹ a lè fi sí fún ọwọ́ àwọn security agencies nìkan. There are some things tó jẹ́ pé àwọn aráàlú ní láti ràn wá lọ́wọ́. Àwọn tá à ń pè ní quacks, àwọn tó jẹ́ pé òpè káàkiri òun Yorùbá tí wọn mọ̀ ń pa iṣẹ́ yẹn tó kàn dá sílẹ̀, òpè ní wọ́n lẹ́nu iṣẹ́ yìí, wọ́n pọ̀ rẹpẹtẹ. So àmọ́ àwọn aráàlú ló máa ràn wá lọ́wọ́, torí pé ẹni tí a bá máa pè ní private guard, ó gbọ́dọ̀ ní license.
Ó dẹ̀ gbọ́dọ̀ máa renew license yẹn lọ́dọọdún. So ọdọọdún ni renewal license yẹn. Kódà ẹni tó jẹ́ pé ó dáṣẹ́ yìí lẹ̀, ó register, ó wà license, tí ò bá renew license ẹ̀, alágbára àti lọ sí iléeṣẹ́ yẹn tá a máa dá activity wọn dúró pé wọn gbọ́dọ̀ ṣiṣẹ́ mọ́ until tó bá settle nǹkan tí wọ́n ṣe. So àwọn quack, àwọn òpin, so àwọn aráàlú ló lè ràn wá lọ́wọ́. Gbogbo àwọn náà máa ń ránṣọ fúnra wọn, but wọ́n ń ṣe license operators. So ibi tẹ́lẹ̀ tí máa mọ̀ ní pé láti béèrè pé, ok, license wo lẹ́yìn kẹ́ tó gbà wọ́n síṣẹ́, ẹ béèrè license wo tẹ́ fi register òun dà. Kò wá tó tán síbẹ̀, ẹ ṣe gbìyànjú. Kò sí state náà ní Nàìjíríà tí wọ́n ní headquarters, tí civil defence ní headquarters. Kẹ́ ẹ ṣe ìwádìí nípa àwọn ìgbà àwọn iléeṣẹ́ báyìí a fẹ́ gbà wọ́n fún kí wọ́n wá wò bóyá wọ́n register lọ́dọ̀ yín àbí wọ́n register, àbí wọ́n wà license or not. So because ó léwu púpọ̀ tí àwọn aráàlú bá gba àwọn tó jẹ́ pé wọ́n wà license pé láti máa bá wọn dòwò pọ̀.
All right, sir. I also want to ask that have you ever arrested those quacks in the state of Osun? Do we have them in the state?
Yes, we have them. And we have been doing that from time to time. And we continue doing it.
So what have you been doing on those people concerning the issue of quacks?
And if they know, we will prosecute them. That is just it. If we arrest you, we prosecute you.
And I believe this is one of an avenue to let members of the public know that we have quacks among those people.
They are
And when they want to also employ them, they need to also report. Probably they need to come to NSCDC for background checks, profiling of those people. Because it's actually a threat. I believe it's a threat to the security of the land. Nítorí ẹni tí ó gba àwọn ọmọ tí wọ́n gbà sí school, òun ló lè jẹ́ alamí àbí kílẹ̀ ó lè jẹ́ spy, even state as a whole.
Ọ̀nà tó pọ̀ ló gbà léwu, ọ̀nà tó pọ̀ gan ló gbà léwu. And then ohun tó fẹ́ fàsìkò yìí sọ fún àwọn ará wa pé bóyá those who establish their business like school, for instance, like eatery or some other things or hotel, that they employ maiguard and sew uniform for their maiguard inside their listing.
For maiguard.
It is It is really, those are the quacks we are talking about.
And it's really happening o.
They are part of the quacks we are talking about. So it is illegal for you to employ maiguard and sew uniform for them. So to say they are providing security service to your establishment. So it is wrong. So you have to seek the service of the PGC providers for your company, or you have the option to obtain your license for your security. So you don't have the right to employ maiguard and sew uniform and be using them in your establishment or where you have your business.
for them You need to pass through the normal process by consulting.
But that does not qualify them to be a guard. So they cannot be guards in that respect. Once you are the one.
Alright, sir. So what advice will you have for the quacks out there? The quacks, let's take it together. Those who are also employing them, let's take it together.
I will take this opportunity to enlighten our people because these quacks we are talking about, if you really want to know, to find out those who are behind the quacks, they are enlightened people. But they are operating the quacks, but they may not know. So, like some institutions, higher institution of learning or the nursery, primary, whatever, or colleges, and then the eateries, as you say, and They just believe, "Ah, this is our," or even some worshiping houses like churches like that, they will just sew the uniform for their own supposed or assumed guards.
Guards.
So, and anybody seeing them will think they are part of the PGC, but they are not. So what they are doing is very dangerous. So they have to come to find out from the necessary quarter, which is the Civil Defense Office, to do the right thing. They can own their, like I said, this thing is shown to all Nigerians. So whether you collectively or individually, like institution now, you can register your security something anywhere you have your branch, your campus or whatever. You will be using them there. So but they must be registered. That is what we are saying. They must have the license.
Very, very important. All the private guards out there must be registered. In fact, I've heard a case of a guard, the so-called guard, being a spy, giving information to those who want to actually attack. So it's very, very important. So viewers at home, you've heard it all from the HOD, the head of Department of Private Guard Company in Osun State Command, in person of Deputy Commandant of Corps Isiaq Ganiyu. I have always been telling you on this program, security is everybody's business. If you see something, please say something. If you see suspicious movements in your vicinity, don't let the work of security be left in the hands of security agencies alone. It is our collective responsibility. Our time flies, and it is on this note that I would like to wrap up the program for this morning. And I remain Kehinde Adeleke, the Acting Public Relations Officer for Nigeria Security and Civil Defense Corps, Osun State Command. Please join us again next week for another security issue.